Ìròyìn ayọ̀ rèé o fún gbogbo àwọn olólùfẹ́ Sàǹbàlà. Gẹ́gẹ́ bí information tí ó tẹ̀ wá lọ́wọ́ nípa fíìmù Sàǹbàlà tí a ti ń retí láti bí oṣù kan sẹ́yìn sìn, ó ní wípé fíìmù yìí ló máa jáde ní inú oṣù tí a wà yìí. Ìdíwọ́ kan àbí ìkejì ni ó fà á tí kò tíì jẹ́ kó jáde, ṣùgbọ́n wọ́n ní pé wọ́n ti rectify, so ó máa jáde ní oṣù tí a wà yìí. Fún gbogbo àwa tí a ti ń retí Sàǹbàlà apá kejì, ẹ má jẹ́ ká gbàgbé láti subscribe, ká tẹ notification bell tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button yẹn, ká lè wà notify tí Sàǹbàlà apá kejì bá ti jáde, torí àwa tá a bá ti subscribe, tá a lè tẹ notification bell yẹn, la máa kọ́ láǹfààní láti wò ó, láti mọ̀ ìgbà tó bá jáde. Ẹ má jẹ́ ká miss ẹ, ẹ jẹ́ ká subscribe.